Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san owó oṣù àwọn òṣìṣẹ́ fún oṣù kejì. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Nyesom Wike ló ti sọ di mímọ̀ pé aṣòfin obìnrin Ìrètí ní kò ní padà sí ipò rẹ̀ ní ọdún 2027. Ẹbí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti tako ọ̀rọ̀ èyí tí àjọ ICPC gbé jáde lórí ohun tí wọ́n rí nínú ilé gómìnà àná náà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé ló ti sọ pé ìṣòro ètò ààbò ní yóò peléke sí látinú oṣù kẹta. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti lọ jí àwọn olùjọsìn mẹ́fà gbé ní ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Kaduna. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Ahmed Musa ló ti sọ di mímọ̀ pé òun kò padà lọ sí ilẹ̀ òkèèrè láti tẹ̀síwájú nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ẹni tí ń ṣe olùṣirò owó gbogbogbò tí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san owó oṣù keje ọdún 2026 fún gbogbo àwọn òṣìṣẹ́. Nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde ní ọjọ́ Ajé òní láti ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe adarí ìròyìn, Báwà Makwa, ni ó ti sọ dímọ̀ pé ìgbésẹ̀ náà ló gbìnàyà ní èyí tí ń ṣe ọjọ́ Ajé. Ó ṣe àlàyé pé ohun tó fa ìdádúró nípa sísan owó oṣù kejì ọdún tí a wà yìí ni ó dé nítorí àwọn nǹkan tó ṣẹlẹ̀ nípa ti ìmọ̀ ẹ̀rọ, tó sì sọ dímọ̀ pé àwọn ti yanjú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó wá sọ dímọ̀ sí iwájú pé àwọn ti gba àṣẹ láti òkè láti bẹ̀rẹ̀ sí ní san àwọn owó yìí fún àwọn òṣìṣẹ́ wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé bákan náà wọ́n tún máa san owó àjẹ́lẹ̀ oṣù 3 fún àwọn ará bí yìí. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Nyesom Wike ló ti sọ dímọ̀ pé aṣòfin Ìrètí Kìngígbè ni kò ní láǹfààní láti dé ipò rẹ̀ fún ìgbà kejì ní ọdún 2027, nígbà tó sọ dímọ̀ pé kò tíì ṣe àwọn nǹkan tó jọjú lásìkò rẹ̀. Ẹni tí ó sọ ilé ìdímọ̀ lásìkò tó ṣe ìpàdé pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá ní òní, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé òun ti wòye wípé arábìnrin Ìrètí ló ti kùnà nípa ti ọjọ́ iwájú látàrí pé kò ṣe ohun bíi àkànṣe iṣẹ́ ìdàgbàsókè sí ibi tó ń ṣojú fún. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ibì kan tó yẹ kí aṣòfin Ìrètí kí ó lọ kò lọ síbẹ̀, àwọn ibi tó yẹ kó ti rí ìbò. Bákan náà ló sọ di mímọ̀ pé aṣòfin yìí tó ń ṣojú fún apá ibì kan ní olúùlú ilẹ̀ wa Àbújá ló wọlé lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour ní ọdún 2023, ṣùgbọ́n àwọn èèyàn ti ń bu ẹnu àtẹ́ lù ú látàrí pé kò ṣe ohun tí àwọn ará ìlú fẹ́. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ti rí wípé arábìnrin yìí pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe ní àsìkò yìí, ó ṣeé ṣe kó má di ipò náà ní ọdún 2027. Ẹbí ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai, ni wọ́n ti tako àwọn ohun tí àjọ tó ń rí sí ìwà àjẹbánu àti àwọn ohun tó fi ara pẹ́ ICPC sọ wípé àwọn ṣe àwárí àwọn kankan nínú ilé gómìnà àná náà. Nínú àtẹ̀jáde tí ẹbí náà fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọmọ ọkùnrin tí El-Rufai, tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Mohammed Bello, ni ó sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan tí àjọ ICPC sọ ló jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn ohun tí wọ́n rí ó jìnnà sí ohun tí wọ́n sọ pé àwọn rí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ sí iwájú wípé àwọn yóò fi ẹ̀sùn kan àjọ ICPC lórí wípé wọ́n lọ ṣe àgbélẹ̀rọ àwọn nǹkan láti wá tú inú ilé àwọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, bákan náà ló ní àwọn ní àwọn ẹ̀tọ́ kan lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà láti gbéná wojú àjọ ICPC, wípé àwọn kò ní ṣe ìpinnu láti dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, nítorí tí àwọn bá dákẹ́ ó léwu púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bó ti ṣe wá bu ẹnu àtẹ́ lu àjọ ICPC wípé gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe yìí ó kù díẹ̀ káàtó, àwọn sì máa gbé ìgbésẹ̀ òfin lórí ọ̀rọ̀ náà.
Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé ló ti pagi ìkìlọ̀ wípé ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ní yóò peléke sí tó bá fi máa di oṣù kẹta ọdún tí a wà yìí àti oṣù kẹrin ọdún tí a wà yìí. Nínú àtẹ̀jáde èyí tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Ọ̀ṣọ́ Olúwatósìn, òun ló pagi ìkìlọ̀ yìí. Gẹ́gẹ́ bó ti sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ gbáradì fún ọjọ́ iwájú nígbà tí wọ́n kàn sí àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dira, nítorí ètò ààbò àti ìṣòro ètò ààbò ni yóò tún máa peléke sí nínú oṣù kẹta àti oṣù kẹrin ọdún tí a wà yìí. Ó wá rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn, pàápàá jùlọ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tuntun ní orílẹ̀-èdè Nàìjíríà, láti mú iṣẹ́ rẹ̀ lókùnkúndùn láti lè rí pé ó kojú àwọn ìṣòro yìí kó tó fẹjú kẹ̀kẹ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ dímọ̀ wípé ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí jẹ́ ọ̀kan gbòógì tí wọ́n gbọ́dọ̀ mójútó dáadáa. Prophet Elijah Ayọ̀délé sọ dímọ̀ nípalẹ̀mọ́ ètò ọdún 2027 tó jẹ́ ètò ìdìbò wípé ìṣòro ètò ààbò yóò tún peléke sí tí àwọn èèyàn yóò fi lè ṣe àwọn nǹkan bí ìpalára fún ìwọ́de Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn olùjọ́sìn mùsùlùmí tí wọ́n ń jọ́sìn ní àwọn agbésùmọ̀mí ti lọ jí gbé lásìkò tí wọ́n ń ṣe àdúrà ní mọ́ṣáláṣí ní ìlú kan tí wọ́n pè ní Azara ní ìjọba ìbílẹ̀ Kachia ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní alẹ́ àná níbi tí àwọn aráabí yìí ti ń ṣe àdúrà Ramadan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ìlú náà wípé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ya wọ ìlú náà tí wọ́n sì yìnbọn sókè láti dẹ́rùba àwọn ènìyàn kó tó di wípé wọ́n wọnú mọ́ṣáláṣí láti lọ jí ọkùnrin mẹ́rin, obìnrin méjì gbé lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n tún wọnú ilé àwọn ènìyàn kan, níbẹ̀ ni wọ́n ti kó àwọn ènìyàn mìíràn bákan náà. Ẹni tó jẹ́ olórí ìlú ló fi orúkọ àwọn ẹni wọ̀nyí léde tí ó sì ṣe àlàyé wípé àwọn ajínigbé náà ni wọ́n ti kàn sí àwọn tí wọ́n sì ń béèrè láti gba mílíọ̀nù 30 náírà láti yọ̀ǹda àwọn ará bí yìí. Wọ́n ní nígbà tí ọ̀rọ̀ yìí yóò fi lúgọ síta, ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni kò tíì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi gbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Ahmed Musa, ni ó ti sọ di mímọ̀ pé òun kò ní lọ́kàn o láti padà lọ sí ilẹ̀ òkèèrè nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ti sọ di mímọ̀ pé ó fẹ́ lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ilẹ̀ òkèèrè. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Musa ṣe ti wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé òun kò tí ì ṣetán o láti lọ sí ilẹ̀ òkèèrè lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kankan. Bí ẹ kò bá gbàgbé, ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Bẹ́ẹ̀ náà ni òun náà ló jẹ́ ẹni tí ń ṣe àmójútó ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ wípé ní báyìí, ẹni tí ń ṣe Ahmed Musa ti fi yé àwọn èèyàn pé òun kò lọ sí ilẹ̀ òkèèrè mọ́ láti tẹ̀síwájú nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Sivasspor ni yóò ṣojú fún kó tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà padà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.